Ká sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل.
اللهم صل.
على سيدنا محمد.
على سيدنا محمد.
وعلى آله وصحابه وسلم.
وعلى آله وصحابه وسلم.
اللهم صل.
اللهم صل.
على سيدنا محمد.
على سيدنا محمد.
وعلى آله وصحابه وسلم.
وعلى آله وأصحابه وسلم.
Okay, اللهم صل.
اللهم صل.
على سيدنا محمد.
على سيدنا محمد.
وعلى آله وصحابه وسلم.
وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Olúwa wa lẹ́dàá wa dúpẹ́ fún ọ.
الحمد لله.
Nítorí tó pa wá láṣẹ náà ní bí tó dùn mọ́ wa bá ṣẹlẹ̀ ká dúpẹ́. Bá a ṣe ń tí bí tí ọ̀rọ̀ sì dùn mọ́ wa náà bá tún ṣẹlẹ̀ ká tún dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run. Nítorí pé làwítọ́ láti mọ̀ lọ́gá ibà làkútàkùtù mọ̀ lọ́wọ́ àkíyà. Tọ́ba ṣe pé bá máa ti ń bẹ ní kọ̀kọ̀ Ọlọ́run ni ẹ̀ tún máa dúpẹ́ máa rá bàbà fọlọ́run pé èyí tó èyí dá, eléyìí tó ṣe yìí dá, èyí tó ṣe yìí dá. A ní kankan kò ká dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run lọ. Àwa fi ọpẹ́ náà atọ́rọ̀ kí àtẹ̀fọ́gà wa sẹ́jú wa ní Muhammad sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Ọlọ́run bá kí ànábì, Ọlọ́run bá kí ànábì àtàwọn ilé ànábì àtàwọn sàhábà.
آمين يا الله.
Ìjókòó wa nírọ̀lẹ́ tòní ó kà mí láyà nígbà tí àwọn mísánà ń jíṣẹ́ fún mi ìpé gbogbo tí ó ń jẹ máa panupọ̀ sí òní pé wáàsí ó bẹ̀rẹ̀ lónìí. Ká sọ pé wáàsí ó bẹ̀rẹ̀ lónìí òun gan lásán òun gangan ti kọ́kọ́ kó jìnnìjìnnì bá yẹn tọ́ rárá wa ò tí ì balẹ̀.
كرمكم الله.
Àìbalẹ̀ ara wa òun níbẹ̀ lára. Kéèyàn sọ pé kéèyàn wá jòkó ní wáàsí lónìí, ara èèyàn tí ì balẹ̀ láti gbọ́ wáàsí. Ká tó wá sọ pé wọ́n á ní á ọ̀dà àwọn lẹ́yìn lẹ́sìn wáàsí. Wáàsí tèmi ti jẹ́ ẹ̀sìn yára mi ọ̀balẹ̀ náà. Àmọ́ mo tún kà kún oríire níwájú Ọlọ́run.
Òkúlọ̀ kọjá, ẹjá padà.
Wípé
Ẹjá padà, ẹjá kọjá.
Ọlọ́run dákun máa fi wọ́n ti sọ́kọ̀ láàrin àfihàn ọ̀.
أكرمكم الله.
Dákun bá wa kẹ́ bàbá àmọ́ bá gbà.
آمين يا الله.
Ẹ má jọ kọjá o.
Ṣùgbọ́n síwájú ohun gbogbo, bàbá wa àkọ́kọ́ tá àkọ́kọ́ kí bàbá wa lọ́dọ̀ ọba lọ́rin àti gbogbo agbègbè rẹ̀. Ẹ dákun ẹ ṣe ṣéwù náà dáadáa. Ẹ ṣe ṣéwù náà dáadáa. Allahu ya'simuka minan nasi.
الناس.
La takhafu
دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Akí bàbá wa bá lọ́rin wípé wọ́n kú aráfẹ́ra kù, wọ́n kú ìlédè ẹni Ọlọ́run, wọ́n kú lédè bàbá wa ìmáàmù àgbà akin nínú àwọn akin, èèyàn gidi aládéhùn, olùdó ti àdéhùn nínú àwọn olùdó tàdéhùn. Wọ́n kú lédè bàbá ìmáàmù àgbà ẹni tó ti pé ibi tí máa ń lọ ìjọba lóun dúró sí wọn ní dúró níbi ọ̀rọ̀.
لا إله إلا الله.
Ibi tí wọ́n bá dúró, tí wọ́n bá wá dúró ní nǹkan kò ní yẹ̀ wọ́n lẹ́sẹ̀ ń bẹ̀.
الله أكبر.
Akíwà bọ́bá lọ pé wọ́n kú lédè ìmáàmù tó ti pé àti nílé àti lóde wọ́n fi wọ́n bàbá bá lọ nílé wọ́n fi yán gàn.
الله.
Akíwà bọ́bá lọ pé wọ́n kú lédè ìmáàmù táwọn èèyàn fẹjọ́ ẹ̀ sùn.
لا إله إلا الله.
Sẹ́lùmí ọmọ ṣàṣáájú nígbà míì wọn ní ti bàbá là ń wò mọ́lá o. Àkébọ̀ ti séjò ní inú. Wàláhì bàbá ìmáàmù rí bẹ́ẹ̀. Akíwà bọ́bá lọ pé wọ́n kú lédè ìmáàmù. Àfọ́n tafsiri wọn tí wọ́n jòkó gbọ́ tafsiri wọn.
الله.
Àfọ́n oníwàásí wọn tí wọ́n jòkó gbọ́ wàásí wọn. Ah, Ọlọ́run o, má fi kú bàbá ìmáàmù dàm bàbá bàbá lọ́rin o.
آمين.
Bá wa rọ́ wọn lójú, bá wa mú wọn dúró.
آمين.
Mọ́dàmú wọn, má fìtínà wọn.
آمين يا الله.
Àbí tí gbogbo jàmáà yìí bá ṣe lẹ́ẹ̀kan náà.
آمين.
Àbí gbogbo àwọn bàbá wa balógun balógun àti mọ́gàjí mọ́gàjí pé wọ́n kú àṣẹ̀yìndé bàbá àmọ́ má gbà.
الله.
Àwa kí àwọn bàbá wa mọ́ màlẹ́, bàbá mọ́ Gàmbàrí, bàbá wa Jánásì, bàbá wa fún alábàná, bàbá mọ́ má gbà lágbàjì.
الله.
Àkí wọn ọ̀dà, àkí wọn.
أكرمكم الله.
Bàbá mọ́ má gbà.
والموت فاذكروا وما وراءه.
Àfáà dáadáa yìí.
ومنه ما لآد براءة.
Àkí gbogbo àwọn àlùfáà, bàbá wa Lájí àgbà.
أدام الله حياته.
Tí bàbá àwọn máa gbà fún fáàmù rẹ̀ fún gbogbo ayé pé àfáà mi, àfáà mi.
الله.
Akí wọn tí wọ́n kó ara fẹ́ra kú ọmọ kí wà mú yẹn gan.
أكرمكم الله.
Tíyẹn bá máa ríra yẹn lọ́yà kìí àmọ́ nísìnyí, bàbá Lájí àgbà ó máa sọ pé ìmáàmù ẹ̀ máa wọlé. Bàbá àmọ́ máa gbà wọ́n kọ́ ládàbí lára Lájí àgbà débi pé gbogbo orúkọ ẹni bàbá àmọ́ máa gbọ́ tó máa wá kọ́ wọn lé. Bẹ́ẹ̀ wọ́n sì bá lára fún àwọn nítorí ẹ làlájí àgbà máa lò fún màmá àgbà.
لا إله إلا الله.
Bàbá Lájí àgbà yìí ló họ́ fún màmá àgbà.
تالله لو علمت ما وراءك لما دهكت ولا أكثرت البكاء.
Ẹ̀rọ gbogbo ẹni tó bá wà ní àyín tí wọ́n bàbá national mission ọmọ wọlé. Gbogbo ẹni tó bá wà ní àyín tí ẹ̀mí ìdárò ọ̀gá sílẹ̀ mi rẹ̀ kọ́ máa lọlé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òní náà ni bàbá ìmáàmù wọlé. Kò yẹ kó tí ì sá wọn gbọ́dọ̀ máa rí wa lókèrè kan párẹ́páròyé kan tó ń wá bì kan.
تالله لو علمت ما وراءك لما دهكت
Bàbá national mission ẹ máa wọlé. Ẹ máa wọlé. Bàbá national mission fún gbogbo jama àtàlù Islam. Ẹ máa wọlé. Ẹ máa wọlé.
لما دهكت ولا أكثرت البكاء.
Ẹ jẹ́ n dúró báyìí, ẹ jẹ́ n dúró báyìí.
لا علمت ما وراءك.
Àti gbogbo àwọn bàbá bàbá lẹ́yìn tá a kí bàbá wa Lájí àgbà tí wọ́n kú aráfẹ́ra kú bàbá màmá àgbà. Àti bàbá wa Lágége wọ́n kú aráfẹ́ra kú bàbá màmá àgbà. Bàbá àgbà Lágbàjì wọ́n kú aráfẹ́ra kú bàbá màmá àgbà. Àti bàbá wa Sàláàtì àti gbogbo Kàdìríyà àkú aráfẹ́ra kú bàbá màmá àgbà. Àti gbogbo Tìjàníyà pátá ìpè àkú aráfẹ́ra kú bàbá màmá àgbà. Ha! Bàbá tí máa kírun sí gbogbo èèyàn la tó gbogbo ayé máa retí pé màmá àgbà fẹ́ dé, àwọn ni wọ́n kírun sí bàbá mi la, kírun sí ìyá mi la. Òní la wá kírun sáwọn náà la.
اذكر الموت هادم اللذات وتحيا لمشاء سوف يأتي.
Ẹlẹ́kùnrin ti bẹ̀ wá wípé nítorí máa bẹ lọ́kàn wa ni pé ìjókòó dárò ní ìjókòó yìí kìí ṣe ìjókòó àròyé. Wọ́n yẹ kára wọ́n balẹ̀ ní kódà bí èèyàn bá gún ọ mọ́gùn padà. Nítorí pé ẹni tó bọ́ sí sàárè kí la mọ̀ tójú ẹ̀ ń rí nísìn. Nítorí pé wọ́n máa wá bẹ láyé lẹ́nu pé wọ́n tẹ̀ mọ́lẹ̀ lásán lẹ́nu bínú. Ìpè tá a dàgbọ́ àwọn kí ni wọ́n rí ṣe sí i.
اذكر الموت هادم اللذات وتحيا لمشاء سوف يأتي.
Ẹ̀rù gbọ́dọ̀ bà wá. Ẹ̀rù tí máa bà wá níbi ogbó kú. Ẹ̀rù wá bà wá níbi ikú bàbá màmá àgbà. Ìwúlò wọn jẹ́ kí ikú wọn bà wá lẹ́rù bí ìgbà tó ṣe wípé wọn ò dàgbà, wọ́n ti dàgbà. Wọ́n di máàmù ní 1983. Bàbá 83 sóní, wọ́n jẹ́ 43 years bọ́ọ̀mù.
أكرمكم الله.
Ọlọ́run àmọ́ dọjọ́ náà lójú wa bí àná lórí bíi pé wọn ò tí ì lo nǹkan kan látara wúlò wọn àti dáadáa wọn. Ṣùgbọ́n kálukú wa, èyí táwọn àlùfáà ń ké fún wa ní Al-Qur'an, Àti tá a gbọ́nu àdìsí ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Ó ṣàfihàn rẹ̀ fún wa pé òdodo lọ́lọ́run lóòótọ́.
الله.
Mo kí bàbá wa Professor Mashood Mahmood Jimba.
دام الله حياته.
Wọ́n jẹ́ ọ̀gá wa àgbà. Vice Chancellor, Deputy
كرمكم الله.
University. DPC ni wọ́n. Bẹ́ẹ̀ tún ni àwọn ni chairman bọ́ọ̀dù alálàájì lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí wọ́n ti ń bọ̀ láti Sàúdí ni wọ́n dé yà ni wọ́n dá sí yà. Wọ́n àti ìwọlé rárá. Wọ́n láwọn adépò lánàá, àwọn ń sáré bíi káwọn ó lè mítọ̀ pẹ̀lú jànáza láàárọ̀. Àwọn ọ̀wá lè mékè làwọn wá, àwọn ọ̀wá sì wọlé rárá, tààrà ya yín làwọn ń bọ̀ wá. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o. Mo kí bàbá wa dábìlì àgìrì. Ẹ ṣé báwa lọrin bọ́ọ̀mà lọrin tó tí sínú.
أكرمكم الله.
Gbogbo àìtọ́mọ̀ lọrin báwa tí nǹkan bá ti ṣe é lé yọmọ sáré bọ̀ wálé. Ẹ wá sáré wálé lánàá. Gbogbo àwọn tó rí yín nígbà tẹ́ dé lánàá pẹ̀lú charter flight. Wọ́n tún rí gbàtẹ́ tó ń lọ. Wọ́n tún rí gbàtẹ́ tó dé láàárọ̀ yìí.
الله.
Wọ́n dé lánàá. Àjọ gbọ́ pé wọ́n lọ da aago 10 láàárọ̀ la wọ́n sì padà sábùjá bẹ́ẹ̀, wọ́n sì tún padà dé láàárọ̀ yìí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Bí Ìlọrin bọ́mọlúwàbí Ìlọrin tí bí Ìlọrin tí ṣe gangan nù, òríjìnà Ìlọrin tó bá gbélé.
الله أكبر.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o.
آمين.
Tó bá san yín lẹ́san rí.
آمين.
Àti gbogbo tí ń jẹ́jẹ́ máa yín pátá, ẹ dákun torí àsìkò. Ìlú Ìlọrin, ìlú àlùbáríkà ní púpọ̀. Àmọ́ lára àlùbáríkà wa ni kò sí òǹtọ̀hún tí kù mọ́má kò ní dùn.
أكرمكم الله.
Nítorí pé àyè mọ́má àgbà yàtọ̀ nínú gbogbo àyè gbogbo àwa yòókù. Bàbá wà níbì kan tí wọ́n bá ń pọ́n wálé, àmọ́ pé àwọn bàbá ń bẹ ńlé. Nínú àwọn bàbá tí ń bẹ ńlé náà, àwọn àlùbáríkà tí ń bẹ ńlé náà ni mọ́mọ́ àgbà wà. Bàbá mọ́mọ́ àgbà tí wọ́n kájú ẹ̀, wọ́n bá yọ tí wọ́n ní máàmù wa lóde yìí, inú yóò sì máa dánù pé máàmù ti wa lóde yìí. Bí wọ́n bá jòkólẹ̀, èyí ó sì máa rí dùnú lára wọn pẹ̀lú pé yẹs, máàmù wa lóde yìí. Ọlọ́run wá fún wọn ní bàṣáṣá tó lọ́wájì yìí, máàmù ọmọ rẹ́rìn ni. Àwọn Ọlọ́run bẹ lára wọn débi òkú bàbá wa làdáni, bàbá mọ́mọ́ àgbà, òkú bàbá wa jẹ̀ǹkò, òkú bàbá wa kẹ́yẹ díẹ̀ dákun, nǹkan fíra wọn ẹ̀ dákun.
أكرمكم الله.
Òkú bàbá wa mísọ́nà kọ̀rí, àwọn àgbà ọmọ kí afá wa sàdùdín, gbogbo yẹn dákun, mo kí ya gbogbo ọmọ kí bàbá.
أكرمكم الله.
Gbogbo àwọn àgbàlagbà nínú ilé àtàwọn ilé bàbá. Bàbá màmá àgbà, kálukú ní bàbá ti níbi tí bàbá ti kọlà sínú ọkàn wa. Bàbá ń gbọ́ pé àwọn olówó ń pe bàbá. Tálíkà náà ó sì wá pe bàbá màmá àgbà kí ẹ dákun bọ̀ fẹ́ yín, wọ́n sì dáyàn lóhùn.
الله.
Kíní òun ó jẹ́ kí kálukú ọ̀fẹ́ lè sọ déédéé iye ìgbà tó ń fi wá kúnlẹ̀ lọ́dọ̀ màmá àgbà rí. Nínú ọ̀rọ̀ tẹ́mi bàbá àgbà yára tá a jọ ń sọ ní tá a jọ ń sọ lánàá nígbà tá a ń sọ̀rọ̀ wọn. Àmọ́ làwọn sọ fọ́gà wa Nabi Muhammad sallallahu
صلى الله عليه وسلم.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Ṣé ẹ̀kọ́ ìyà ẹ̀kọ́ àwọn kìí àfa àwọn kìí àfa àwọn kìí Professor Jimba nù national.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Mọ̀jẹ̀ ogun ọlọ́ni yawma la yanfa'u malun wala banun.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Yawma.
يوم لا ينفع مال ولا بنون.
Ọjọ́ náà ní o.
Ẹ dákun, ẹ̀yin elétò, ẹ̀mọ́ tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin elétò, ẹ̀yin lẹ làwọn ọmọ kéwú. Àwọn ọmọ kéwú tẹ́ ẹ bá rí tọ́jú ọmọ ilé kéwú wa ní àyín tágà bẹ́ńdì rẹ̀ gbàgáǹdì rẹ̀ fáwọn àfáà wa tí wọ́n jòkó. Ẹ gbàgà ẹgbẹ́ àwọn tó ń gbogbo ẹ̀yin lẹ làwọn ọmọ kéwú yìí.
يوم لا ينفع مال ولا بنون.
Yawma, ọjọ́ tó ṣe pé láyọ̀
لا ينفع مال ولا بنون.
Ajá kẹbí ra fún kú.
إلا من أتى الله بقلب سليم.
Alibagawi.
يوم لا ينفع مال ولا بنون.
Ọjọ́ náà lọ́jọ́ yìí o.
لا ينفع مال ولا بنون.
Owó ni, ọmọ ni, kò sí wò lẹ́yìn.
لا ينفع مال ولا بنون.
Kò sí wò lẹ́yìn mọ́.
إلا من أتى الله بقلب سليم.
Èyí tá a bá sọ pé láyà ń fáwù, àwa ní kò wúlò rárá, kò wúlò kọ̀ọ̀kọ̀ gba nílẹ̀ náà bá wù. Yawma la yanfa'u malun wala banuna. Ọjọ́ tó wọ ẹni ọ̀gbá nílẹ̀, ọjọ́ tó mọ ẹni ọ̀gbá nílẹ̀, ọjọ́ tí ìyàwó ọ̀gbá nílẹ̀, ọjọ́ tí bíbí ọ̀gbá nílẹ̀.
يوم لا ينفع مال ولا بنون.
Illa man ata Allah.
إلا من أتى الله بقلب سليم.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé bọ̀ láti ta, kò síbi tẹ́ wọlé sí mọ́. Ẹ dákun, ẹja gbara wa láyè.
رحمكم الله.
Kò síbi tẹ́ wọlé, ẹ̀hẹ́n, ẹja gbara wa láyè. Ẹ dákun, kálukú ó sì tọ́jú fóònù rẹ̀ tó ní ta wá sí ń bí ìyàtọ̀.
يوم لا ينفع مال ولا بنون.
Àbá yìí.
أكرمكم الله.
Ọjọ́ tó ṣe pé.
لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Ẹ dákun jàmá, ẹ jẹ́ farabalẹ̀ torí Ọlọ́run.
المسلم الحق.
Àfà bàbá wa mọ́mọ́ àgbà, ọ̀rọ̀ Sheikh Sha'rawi rahimahullahu ta'ala.
رحمه الله تعالى.
Àfà ńláńlá ní nílẹ̀ Mísírà, ọlọ́wọ́ bá dúpẹ́ fún yín bàbá, mú kí yín.
المسلم الحق.
Bàbá wa Sheikh Sha'rawi ní mùsùlùmí tòótọ́, mùsùlùmí òdodo.
مشغول بإيمانه.
Ìmánì rẹ̀ yóò jẹ́ lógún, ìmánì rẹ̀ yóò jẹ́ lógún. Ìmánì mùsùlùmí òdodo yóò jẹ́ lógún, yóò jẹ́ lógún.
والمسلم المتشدد.
Wọ́n mùsùlùmí aláṣejù.
فإنه مشغول بإيمان غيره.
Ìmánì ẹlòmíì yóò jẹ́ lógún. Alákatakítí nù.
Allah.
Ẹni tó gbé ìmánì ẹlòmíì ni ó jẹ́ lógún. Àwọn bàbá wa, àwọn àlùbáríkà wa, ìtọ́jú àwọn lógún náà ní ìmánì wọn. Àwọn èèyàn kan nínú ayé lónìí, ìmánì òní ìmánì ni wọ́n ń sọ́ọ̀kì.
Allah.
Lágbájá òní gbàgbọ́ sọ́lọ́, ẹ̀rí pé tíṣe kò lè rà jẹ́nà, ẹ̀rí pé lẹ́yìn òde ṣe kínní, ẹni wọ́n ń sọ káàkiri.
والمسلم المتشدد فإنه مشغول بإيمان غيره.
Àmọ́ àbá àwọn ṣàrá wí ló wí bẹ́ẹ̀.
أكرمكم الله.
Àkọ́kọ́ nù.
ثانيا.
Ẹlẹ́ẹ̀kejì.
المسلم الحق.
Mùsùlùmí òdodo, mùsùlùmí tòótọ́, mùsùlùmí tòótọ́.
يسعى لإدخال نفسه وغيره الجنة.
Gbogbo ayé tí mùsùlùmí ọmọ sá, àníkóhùn ó ṣe wà lìjánà, tẹ́lómi náà tún wà lìjánà pẹ̀lú òun.
الله.
Ntí mùsùlùmí gidi máa ṣe, òun náà ni yóò ṣe wà lìjánà, tẹ́lómi náà ó sì tún wà lìjánà.
والمسلم المتشدد.
Mùsùlùmí alákatakítí.
يسعى لإثبات أن غيره سيدخل النار.
Ààrẹ tí mùsùlùmí alákatakítí ọmọ sá ni pé ànílágbájọ́ wọ̀ náà, ànílágbájọ́ wọ̀ náà, ànílágbájá ń ṣe báyìí yóò wọ̀ náà. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀ ò tí ì ní tíkẹ́ẹ̀tì lọ́wọ́ o. Ntí ọmọ ṣe ìsìbáàtù rẹ̀ fẹ́ lò, iná ní ọmọ ṣe ìsìbáàtù rẹ̀ fẹ́ lò.
أن غيره سيدخل النار.
Tọba tó ròyìn kèfèrí lọ́dọ̀ ààrẹ, ọmọ tí ń jẹ́ kèfèrí. Ọlọ́run fúnra ara rẹ̀ ló dá kèfèrí, ló sì máa ti ń jẹ́ kèfèrí, ló sì máa rú kọ̀, ó sì máa kọ̀, ó sì máa gbangba.
الله.
Àmọ́ àwọn mùsùlùmí tí èsè mùsùlùmí gidi, tí èsè òríjìnà mùsùlùmí, tá a dúpẹ́ tọ́lọ́mọ̀ kó wa lé wọn lọ́wọ́, orí ibi táwọn máa wà, òun náà ní pé lágbájọ́
يسعى لإثبات أن غيره سيدخل النار.
Adé pẹ́gbẹ́ rẹ̀ ń bí ọwọ́ náà náà ni wọ́n máa sá káàkiri.
ثالثا.
Ẹlẹ́ẹ̀kẹta.
المسلم الحق.
Mùsùlùmí òdodo.
يبحث للآخرين عن الآثار ليغفر لهم الأخطاء والزلات.
Àbá yóò da fún ọjọ́ pọ̀.
أكرمكم الله.
Barakallahu fi.
Mùsùlùmí tòótọ́, gbogbo ojú ọ̀nà tí mùmí ní ẹgbẹ́ rẹ̀ ó fi ráforíjì ní ọmọ wa. Kò ní sọ pé ó tán fún yín.
الله.
Nítorí ṣe yóò lè rà ní Ọlọ́run máa. Àlejò ọmọ sá ìgbani níyànjú, ìkìlọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún ni àti máa wọ́nà ẹgbẹ́ yóò ṣe wà ní jẹ́nà ni mùsùlùmí gidi ọmọ sá.
ليغفر لهم الأخطاء والزلات.
Fún Ọlọ́run ṣe ṣàforíjì fún wa. Àyà yìí tó ń bá ń ṣe ọ̀rọ̀ àforíjì, àwẹ̀ yìí tó ń bá ń gbà ọ̀rọ̀ àforíjì, sàárà yìí tó ń bá ń ṣe ọ̀rọ̀ àforíjì náà làwọn àwọn àlùbáríkà nìyẹn wọ́n máa ṣe àwọn mùsùlùmí tòótọ́. Ṣùgbọ́n mùsùlùmí.
والمسلم المتشدد فهو يفتش عن أخطاء الآخرين وأفواتهم لمعاقبتهم وتكلم عنهم.
Àwọn tí ń ṣe mùsùlùmí gidi, àwọn làwọn tí wọ́n máa wá àṣìṣe ọmọlàkejì wọn, àwọn làwọn tí wọ́n máa wá ẹ̀ṣẹ̀ sọmọlàkejì wọn lọ́rùn. Kódà wọ́n máa lọ fi mú fúnlẹ̀ pé ẹgbẹ́ bò ní ṣe inú yàrá rẹ̀, ẹgbẹ́ bò ní ṣe máa ṣe kí wọ́n bá a lè máa fún ní tíkẹ́ẹ̀tì iná lọ́dọ̀ ara wọn nígbà táwọn ni wọ́n ní iná lọ́dọ̀.
يوم لا ينفع مال ولا بنون.
Ọjọ́ kan ń bọ̀ wá, la yanfa'u malun wala banun. Inú àwọn èèyàn pọ̀ tó yẹ ká kí, àwọn èèyàn pọ̀ tó yẹ ká kí.
أكرمكم الله.
Àmọ́ náà àwọn tí wọ́n sunkún bàbá ìmáàmù lójú mi ní Waziri Ngeri.
الله.
Wọ́n sunkún bàbá ìmáàmù lánàá nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀.
الله.
Wọ́n wá ní nínú àwọn tí bàbá mi fà mí lé lọ́wọ́ nù. Njọ́ tí n sì ti ń gbàmọ̀ràn lọ́dọ̀ ìmáàmù, máàmù sì mí lọ́nà rí.
الله.
Njọ́ tí n ti ń gbàmọ̀ràn lọ́dọ̀ ìmáàmù, máàmù sì tí màmù sì mí lọ́nà rí. Wọ́n wá ní rí kí ọ̀rọ̀ ọba yẹn ló jẹ́ báyìí rí. Wọ́n ní à mo jẹ́ rí màmù tọ́jú ni.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Ẹ̀yin lọ ní gbogbo ẹ̀yin tẹ́ ga tẹ́ ga lọ́mọ lọ tẹ́ lẹ́mìí bẹ́ẹ̀ lọ́kàn. Gbogbo kálukú wa la ma la àwa tá a kéré yìí, a mọ̀ gbà tí bàbá ìmáàmù dì máàmù. Ìdí kálukú wò lónìí pé wọ́n wá ń gbé jíìpù gùn wọn. Ibẹ̀ kí wọ́n ti bẹ̀rẹ̀.
الله.
Àwọn kan ni wọ́n dúró, àwọn kan ẹ̀ Allahu Akbar. Àwọn kan ni wọ́n dúró ti bàbá ìmáàmù. Ńjọ́ tí lọrin ọ̀ma káà fún máàmù lásọ. Àwọn kan ni wọ́n dúró ti bàbá ìmáàmù. Ńjọ́ tí lọrin ọ̀ma kẹ́ bákan lọ́ọ́ kílẹ̀ ìmáàmù orí. Àwọn kan ni wọ́n dúró ti bàbá ìmáàmù ńjọ́ tí bàbá ìmáàmù ní mọ́tò.
لا إله إلا الله.
Àwọn kan ni wọ́n fi mọ́tò wọn ti bàbá ìmáàmù.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Àbá yìí, àwọn kan ni wọ́n dúró ti bàbá ìmáàmù bẹ́ẹ̀.
أكرمكم الله.
Sínú ilé fi tó fi padà, tí jíjẹ fi padà, tí mímu change, tí wíwọ̀ change, tí gúngùn change. Àwọn kan ni wọ́n dúró bẹ́ẹ̀. Kìí máa sò ní.
الله.
Ọ̀dà ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́dà jẹ́ sọ fún wa. Kìí máa ṣe kí wọ́n pilẹ̀ pé gbogbo Ìlọrin ń pè wọ́n jọ wọ́n jẹ ìmáàmù.
أكرمكم الله.
Tó wá di wípé bàbá rí ìmáàmù lónìí nígbà téèyàn ọ̀rá nàbì ni.
صلى الله عليه وسلم.
Kìí máa ṣe kí bẹ́ẹ̀ ni wọ́n pilẹ̀. Gbogbo tíjọ́ máa kéwú àwọn wọ̀nyí uswa tún hasana ni wọ́n fún wa, àwòkọ́ṣe ni wọ́n fún wa.
الله.
Àbá yìí, mọ́tò wa di tí bàbá ìmáàmù lè jókòó tí wọ́n nàṣẹ̀. Wọ́n ti lo mọ́tò tí ò lè jẹ́ wọ́n nàṣẹ̀ rí. Wọ́n ti lo mọ́tò tí ò tí wọ́n lè nàṣẹ̀ nú ẹ̀ rí.
الله.
Ní àwọn ọkọ̀ ẹ̀.
يوم لا ينفع مال ولا بنون
Tá a tún kí wọn kú oríire jọ náà.
إلا من أتى الله بقلب سليم.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa dúró nídùú wípé ojú òní tẹ àwọn àfáà, ojú òní tẹ àwọn, ojú òní tẹ yín náà.
آمين.
Ojú òní tẹ yín náà. Ọwá òun retí àfáà lóde rẹ, àfáà tó ń retí lóde rẹ, ọwá pé gbogbo ayé, àfáà wá gọ̀kadà wá, àfáà kọ́ lójú tì, ìwọ lójú tì.
الله.
Ìwọ lójú tì, ìwọ lójú tì, òun torí wọ́n ni wọ́n sọ pé sáfà tẹ̀ retí náà nì. Ìmáàmù yín náà lérè. Àwọn náà wọ́n dé àwọn ìmáàmù ẹsẹ̀ wá pẹ̀tọ́ àtètè rí ọ̀kadà ní. Wàláhì ìmáàmù kọ́ lójú tì, ìwọ lójú tì.
عيش ما بدا لك سالما.
Àfáà dáadáa yìí.
أكرمكم الله.
Ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá nílọrin.
Bàbá ìmáàmù tí wọ́n lọ yìí ni ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá. Ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá. Àfáà yìí, ẹ̀rù Ọlọ́run wa bà mí lára wọn. Nítorí pé àwọn èèyàn ò rí wìláyà lára wọn máa gbà.
Akramakumullah.
Ẹ rí wìláyà lára wọn, ẹ rí báyìí wòlíì ní bàbá wọn. Gbogbo àwa tá ẹ àwa kéékèèké báyìí, àwọn ọmọ kéékèèké báyìí, àwọn ìdí ẹ.
Qawakumullah.
Bí Ìlọrin ti ní 1983 tí wọ́n jẹ ìmáàmù, Ìlọrin bẹ́ ń gbígbóná jọ́nà jù báyìí lọ. Torí Ìlọrin òtútù di sí iná o. Má kọjá àyè rẹ o.
Akramakumullah.
Gbogbo àwọn àgbàlagbà ẹsẹ̀ ń gbogbo àwọn àgbàlagbà lọ́rin ni wọ́n papọ̀ gbà fún Ọlọ́run lára bàbá ìmáàmù, wọ́n wá sọ wọ́n di tí ìmáàmù kankan ọ̀dà. Mo sọ lórí prógráàmù rédíò lánàá, gbogbo ìmáàmù 11 tó ti jẹ ìmáàmù Fúlàní ni wọ́n jẹ́, wọn ò gbàgbà fún wọn yányá.
Akramakumullah.
Gbogbo ìmáàmù tó ti jẹ 11 ṣáájú kí bàbá ìmáàmù yóò tó débẹ̀, ìmáàmù Fúlàní, ìmáàmù Màlẹ́, ìmáàmù Gàmbàrí, ẹ̀rí bí wọ́n ti pín kálukú nù. Wọ́n kàn gbà wípé láàrin ìmáàmù Fúlàní, ìmáàmù Gàmbàrí, ìmáàmù Màlẹ́, ìmáàmù Gàmbàrí, ìmáàmù Fúlàní lágbà, ẹnu tí wọ́n fi tì sínú. Àmọ́ kí wọ́n ṣe ìtìláàkù ó kọ pé ìmáàmù àgbà ẹni wọ́n kọ́ pé bẹ́ẹ̀ lọ́rin ni.
La ilaha illallah.
Àbá yìí Bí lọ́rin tí máa gbà fún yàtọ̀ ìgbà tán yẹn, wọ́n gbà fílẹ̀ yìí.
Bàbá. Allahu akbar.
Àbá wọ́n gbà yìí, wọ́n gbà yìí, ohun yìí yàtọ̀.
Allah.
Ó, àfá yìí.
Na'at awadu munir lahu imama fa abkat jafnana dam'an gamama.
Báàbù ká ti jẹ́ fún ọ̀nà dámọ̀ àná. Ọlọ́run o.
فأبكت جفننا دمعا غماما.
Bá àmọ́ máa gbà.
وأبكتنا وليت الدمع يجدي ويتفع في القلوب أسى دراما.
Bàbá àmọ́ máa gbà.
وصار القلب منكسرا جريحا.
Ẹ dàpọ̀ yẹn àfá wa. Ẹ mọ iyì bàbá tó bí yín.
وهذا الجروح لا يدري التئاما.
Lóòótọ́ lẹ mọ iyì bàbá tó bí yín, àmọ́ àwa máa wájú yín lọ. Bẹ́ẹ̀yàn bá sún ọwọ́ mọ́ ojú púpọ̀ kò ní rí láàbẹ̀ mọ́.
الله.
Bẹ́ẹ̀yàn bá sún ọwọ́ mọ́ ojú púpọ̀, èèyàn ní rí láàbẹ̀ mọ́, bọ́ bí ọba sì yọ sí wò ní sórí kò ní rí mọ́.
لا إله إلا الله.
Bàbá àwọn máa gbà nílọrin. Ẹ mà kúre púpọ̀.
وأدهى الدهر.
Bàbá wa Dr. Al-Imam Muhammad Al-Bashir bun Sheikh Al-Imam Saleh Àfọ Onídà, ẹ mà kúre púpọ̀.
وأدهى الدهر مضطربا يقول أليس الموت يحترم الإمام؟
Ikú wà á jẹ́ àdáhàrù mọ̀dọ̀tọ́rì.
مضطربا يقول
Ẹ ṣe ikú ò tiẹ̀ ní respect fún màmú.
أليس الموت يحترم الإمام؟
Bàbá ìmọ̀mọ́ àgbà tí wọ́n kírun sí bàbá ọba àjẹtálá ẹ bá ṣe ṣe é. Àwọn ni wọ́n kírun sí bàbá wa ọba àjẹta.
أليس الموت يحترم الإمام؟
Sheikh Zulkarnain. Àwọn ni wọ́n kírun sí wọn lá. Àwọn tó yẹ tó gbé bí yẹn bá kírun sí wọn lá tí ọba fàníyàn dáadáa kí òní kí pẹ́.
La ilaha illallah.
أجب فقال قد حان الرحيل عما يدري له فينا مقاما.
Ẹ̀rí 1992 kan náà ló jẹ́ bàbá Gbàlágége rahimahullahu ta'ala. Àwọn náà sí wọ́sẹ́ bàbá àmọ́ bá gbà nílọrin náà wọ́n kírun sí wọn lá.
أما يدري بأن له بلادا تقوم إذا الإمام لها مقاما.
Ikú
أما يدري بأن له بلادا.
ń bọ̀ náà. Ikú ọmọ kí bàbá àmọ́mù nílọrin ni.
أحب بل ردوا له قواما.
Àwọn ọ̀nà tó ṣe pé àhábù Ahabbuhu, wọ́n fẹ́ràn ẹ̀.
بل ردوه له قواما.
Bí Ìlọrin ti fẹ́ràn máa ikú òsì wo bá ti fẹ́ràn máàmù wa tó.
أحبوه بل ردوه له قواما.
Àmọ̀wòjọ́ náà lọ́hùn-ún. Bàbá wa, màmá àgbà, àwọn náà wọ́n kírun sálà jẹ́ àgbàlá.
الله.
Àwọn kírun sáfà àwọn àgbàlá. Kírun sáfà àwọn Àlàjì àgbàlá.
أنار الأرض معرفة وفضلا.
Àfà yìí, wìláyà ti wọnú kinní yẹn fún wọn.
أكرمكم الله.
Wìláyà ti wọnú ẹ̀, wọ́n ti di wòlíì. Wọ́n di wòlíì. Màmá àgbà, bẹ́ẹ̀ bá lẹ fẹ́ màmá ọgbà wóde yín tí màmá bá ní excuse bí àdàkùn yìí ní lè wá, wọ́n máa wá tù ọ́, wọ́n máa bẹ̀ ọ́, wọ́n máa ṣe nǹkan tí ó dùn ọ́ nínú. Àmọ́ ẹ̀ ṣe bí bóyá ìlàjì òde ni ò ṣe mọ́ ni.
لا إله إلا الله.
Màmá kò ní lè wá. Màmá kò ní kára hàn. Fúnra ara yín lẹ́ẹ̀ máa yọ owó.
الله.
Fúnra rẹ̀ lọ́sọ̀ 10 100. Ètò ìkùn àgbà màmá àgbà dénú yọmọ bẹ̀rẹ̀ hùn. Iwájú màmá àgbà là ń lọ yìí. Fúnra rẹ̀ náà lẹ́yìn rẹ̀ ọmọ yí padà bí ọba ìjòkó. Ọ̀sọ̀ 10 rẹ̀ di 100, ọ̀sọ̀ 20 rẹ̀ di 200.
الله.
Bọ́lá ti ṣe wọ́n nù. Tẹ bá sì jòkó ní jòkó kan, tẹ bá kó wọn ti pẹ́ tẹ́ ń bínú táwọn kan fara ya. Ní wọ́n bá ti dé tán rẹ́rìn músẹ́ báyìí, ẹni tí ń bínú ọ̀gá máa rẹ́rìn. Allah arìnrìnlá ẹ̀rọ wọlé ẹ̀dá láàrin tí ẹ̀dá láàrin tí ó gbàgbé náà. Àló ti di wìláyà sí wọn lára.
أنار الأرض معرفة وفضلا، فحاز المجد واكتسب الوساما.
Bàbá màmá àgbà ẹ̀sìn sọ wá, ẹ sọ wá ló kọ rí lọrin.
وخط.
Ẹ̀sìn sọ wá ló kọ rí, ẹ mú ẹ make you are proud. Kò sí lè máàmù tó jẹ sáájú yín tó gba dókítà rí. Kò sí lè máàmù tó jẹ sáájú yín tí wọ́n fún láwo ní national award rí OON.
لا إله إلا الله.
Kò sí máàmù tó jẹ rí. Ẹ̀sìn pọ́n wálé àti rásọ yìí yín dàgbòrà báyìí.
وخط على سجل المجد اسم البلاد فصار في اليوم إماما.
Bàbá ìmáàmù.
إمام شمسه عزت وعمت.
Láì ṣe karahàn, láì ṣe karahàn. Ẹ ní dèlú kan kí màmá àgbà bí ọmọ step down fún yín.
إمام شمسه عزت وعمت.
Bàbá màmá àgbà tó ṣe wípé oòrùn yín.
عزت وعمت.
Ó sì kó yìí bá wa, ó kì kárí gbogbo ayé.
ولا تدري إذاعة ظلاما.
Òkun ọwọ́ náà má lẹ́yìn tẹ́ fi palẹ̀ mọ́ tẹ́ lọ. Aláì òkun ọwọ́ náà má lẹ́yìn.
فصرنا في معزته أعزة.
Àfa òṣèlú.
أكرمكم الله.
Òkun ọwọ́ náà má lẹ́yìn bàbá màmá àgbà stéènì kẹ́kọ̀ọ́ ọ̀bá wọn. Ọlọ́run stéènì wọn títí wọ́n fi sí wọn. Ẹ dákun jàmá. Bàbá màmá àgbà nílọrin. Kí ni wọ́n jẹ máàmù lé lérí? Wọ́n jẹ máàmù lórí ìbáadá àti ìmọ̀.
أكرمكم الله.
Ẹ̀sìn àti ìmọ̀. Wọ́n wá darí wa pẹ̀lú ẹ̀sìn. Gbogbo kálukú wọn wò wọ́n bí wọ́n ti ga. Wọ́n wá lo gíga wọn àwọn síbi pé wọ́n wá nílé kéwú ńláńlá.
الله.
Màmá àgbà ẹ̀rí, màmá àgbà jẹ ìmáàmù lórí ìbáàdà àti ìmọ̀.
لا إله إلا الله.
Wọ́n wá jẹ ìmáàmù lórí inú àfà ẹkún mi là bá máa sun lónìí. Tí ò sì ní jẹ́ padà.
لا إله إلا الله.
Tí ò ní bá mọ́. Wọ́n máa wá béèrè rí parú bí màmú yóò ti wá tóbi tó kí wàá lè rí pa rẹ̀. Ọlọ́run á máa dúpẹ́.
فصرنا في معزته وعزة، وصرنا من كرامته كراما.
Bẹ́ẹ̀ bá ti bù fún yàn nínú yìí yín, wàláhì. Bóyá torí pé àwọn àjọ ọmọ wọn ni. Tí àwọn ọmọ àgbà bá ní lágbájá máa wọlé, gbogbo ayé sì dojú bolú ẹ̀ lóde yẹn dẹni àpọ́nlé nù.
وصرنا من كرامته كراما. أكرمكم الله.
Wọ́n jẹ́ kí wọ́n bí n ti sọ yìí yóò máa já kálukú nú bẹ́ẹ̀. Bóde bá fún jù bẹ́ẹ̀ lọ, tó ń bá wá ńlá gálá láàrin àwọn ẹ̀kọ́ fẹ́ kí ìmáàmù.
Wàláhì wọ́n gbọ́ láyè, wọ́n máa bọ̀ náà ni. Máa bọ̀ náà ni. Wọ́n bá mọ́mọ́ kan alábùkù lónìí. Ọ̀wọ́n nínú ṣe wọn. Ọ̀wọ́n nínú ṣe sí wọn. Ọ̀wọ́n nínú ṣe sí wọn púpọ̀. Ẹ̀yà gbígbó ìjókòó ìtiwá fún tó yìí. Ẹ̀rì èèyàn wá ń láàrin èèyàn bọ̀ pé ọ̀sáfẹ́ kí wọn náà ni. Wọ́n pè máa bọ̀ náà. Ẹgbàá láyè, ẹgbàá láyè, ẹgbàá láyè. Ọlọ́run o.
Allah.
Dákun, dákun, dákun. Àwọn àtàwọn.
أعد لنا الإمام بناء فضله قوائمه مسخرة سلاما.
Àgbàlánà ní ìmáàmù bìnà àbádélé. Ìmáàmù ẹ̀sìn malé ọlá, ẹ̀sìn máa kalẹ̀ fún gbogbo ọmọ Ìlọrin.
قوائمه مسخرة سلاما.
Àwọn àfihàn tó kọ́.
نوافذ التقى والباب علم واحده يعلمنا الالتزام وهائته يعلمنا التزاما. فقد عيني.
Ń bọ̀ ń bọ̀ fà yìí.
نعم.
Àdàlánà ní ìmáàmù bìnà àbádélé.
أنت لنا الإمام بناء فضله قوائمه مسخرة.
Ah, Allahu akbar. Gbogbo ńlá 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 ńlọ láti 43 years ago. Àbá wọn bá gbà.
الله.
Wọ́n wá fi ìfẹ́ so wá pọ̀.
الله.
Bàbá wọn bá kò nílé ibi tí wọ́n yé dé. Ẹ wọn ò ní wọ́n máa wọ́n ṣe manage everybody.
أكرمكم الله.
Àbá njọta lánàá tànà kan tó le. Àná àná kan tó le.
أبا.
Ha! Allahu akbar.
الله أكبر.
Bàbá ọba lónìí Ọlọ́run mọ́sà bá mú wa dúró.
آمين.
Ọlọ́run bá mú wa dúró.
آمين.
Mú wa dúró àbá yìí.
Bàbá.
Alọ ibìkan wọn kìlọ̀ ẹ̀mí gúngùn fáwọn èèyàn pé ó yẹ kéèyàn béèrè ẹ̀mí gúngùn bá. Ó yẹ kéèyàn sakitiyan bẹ́ẹ̀ mi ló ṣe gùn bá. Àìgùn ẹ̀mí ọ̀dá fa. Wọ́n sọ pé kìnìún kan lè pààyàn pé kò tí ò tí ì lò ó púpọ̀. Àfáà yìí,
Bàbá.
bàbá tí wọ́n lọ yìí,
أكرمكم الله.
gbogbo tí ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ oyè nílọrin lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ mọ́ sí tí ò sójú wọn.
الله.
Látara gúngùn ẹ̀mí nì.
آه آه.
Gbogbo tí ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ bó làá ṣe yìí, bó làá ṣe yìí, ńlọ́fà tí gbogbo ẹ̀ fẹ́ wọlé lánàá. A tètè gbọ́ pé a máa lọlé. Wọ́n bá gbọ́ ọmọ wa bẹ̀ bá aago 6 wọ́n bá ti rí pọ́jọ́ tọ̀ kálukú ọ̀dọ̀la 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 ọ̀dọ̀la.
أعد لنا الإمام بناء فضله قوائمه مسخرة سلاما.
Àwọn àgbàlagbà ní erin kú màngúdú fi jẹ, ẹ̀fọn kú màngúdú fi jẹ, màngúdú ló kú ìyọ́kẹ́ni tí ó jẹ.
فكتب العين يا ابن الأكرمين.
Àfà.
أبوه لنجابة أبناء قاما.
Gbogbo ọmọ akẹ́wọ́ tí máa ń wá àlùbáríkà. Ẹ lè rin orí pa ìmọ̀ọ́mọ́ àgbà.
أكرمكم الله.
Àwọn ìmọ̀ọ́mọ́ àgbà nínú tan wọn. Wọ́n kí lọ́dọ̀ àwọn àbá wa àgbà ní àyín ní kéwú pilẹ̀, Kùránì pilẹ̀. Wọ́n wá ké ìlìmí lọ́dọ̀ àwọn afọ Mọ̀lánà Sheikh Sàdálà tí wọ́n jẹ́ aṣáájú wọn ní olé ní. Ọlọ́run mọ́sà ké gbogbo àwọn tó ti lọ.
آمين يا الله.
Wọ́n ké lọ́dọ̀ àwọn àfáà wa àgbà ń sàkámà. Wọ́n ké lọ́dọ̀ àwọn àfáà wa eléré lálánà. Lẹ́yìn tí wọ́n jẹ náà nì. Bàbá ìmáàmù fúnra ara wọn ni wọ́n fẹnu ara wọn sọ wípé gbogbo àwọn tí ń lọ ilé kéwà lájẹ́ àgbà wọ́n ti àríwọ́n sì máa wá sọ lárúbáwá. Lárúbáwá kan ló jẹ́ lọ.
فذاك إمامنا الأدب البشير.
Bàbá wọ́n wá lọ ilé kéwà lájẹ́ àgbà.
كريم العصر لم يأت الملاما.
Wọ́n wá sọ lánàá nígbà tí mo wá kò lórí nígbà mo kò lórí rédíò, ẹnìkan wá pè mí, wọ́n ní abájọ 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 abájọ. Bàbá ìmáàmù wọ́n bàbá wọ́n pè kéwù inú yìí ó sì dùn. Wọ́n pè kéwù ẹni ọlọ́lẹ̀ lárúbáwò tó máa wò wọ́n lẹ́nu.
الله.
Àfà ọ̀kanu.
Èyí tí mo wá rí tó wá tóbi nínú wa wọn.
أكرمكم الله.
Gbogbo tí wọ́n bá wá kéníkéwú àti tí wọ́n bá wá sọ, wọ́n èyí kún jìká pẹ̀lú ẹ̀. Wọ́n kàn sọ dé ẹ̀yin tí a bá gbọ́ yé ẹgbọ́ yé náà ni. Àmọ́ kẹ́ àwa la sọ. Wọ́n kàn sọ yóò ti yí ẹ̀yin oníkéwú. Kódà bẹ́ẹ̀ hó, wọ́n máa bọ́rọ̀ wọn lọ.
الله.
Kìlò mélòó lẹ́nu ní ìwí nísìnyí àbá tó jẹ́ kí híhó dààmú òun. Kìlò tí sọ nísìnyí tí híhó ti dààmú rẹ̀.
فذاك إمامنا الأدب البشير.
Àbá máa wá gbà. Ó ó.
كريم الأصل لم يأت الملامة.
Gbogbo ẹ̀yin àfẹ́ ẹ̀ máa lè tọ́ rẹ̀. Bó kù sọ̀wọ́ rẹ̀ lásán ìmọ̀ máa gbọ́ wà àlìjánnà.
إن شاء الله.
Ah, ọlọ́run bàbá wọn máa gbà. Ọlọ́run ni wọ́n máa gbà. Wọ́n máa bẹ níjòkó àdúrà ẹ̀. Gbogbo ìmọ̀ọ́mù ẹ̀ àbáṣe ìmọ̀ sọ̀rọ̀ wọ́n máa gbà lẹ́yìn ẹ̀ jì ẹ̀.
أكرمكم الله.
Ah, ọ̀dà ẹ̀bẹ̀rẹ̀ jèmí. Ẹ sọ fà rẹ̀ ni.
حياكم الله.
Nítorí pé tí màmá àgbà ó pa lóde kọ́ lẹ́ pa. Ní tí wọ́n fún màmá àgbà kọ́ ni wọ́n fún yín, màmá àgbà lẹ́ ń jẹ. Nígbà táwa náà ráwọn àṣírí kan pé àṣé bí dókítà tí máa ń jòkó nì ni wọ́n máa ṣẹ́wọ́ báyìí fún kinní, fún kinní, fún gbá, fáwo, nítorí owó mi tí wọ́n gbà lọ́wọ́ olórun. Àwọn máa gbà tí wó lọ. Àwọn máa gbà tí wó lọ. Ọ̀wù ẹ̀ máa pa fúnra yín nísìnyí ká máa rí.
لا إله إلا الله. عليك سلامة الرحمن تترى وفاض عليك رحمته دواما. وفاض عليك رحمته دواما.
Ẹ bá yọ̀bá Ànábì Muhammad.
تعزينا الأنام لموت
Ìtọ́jà tó àwọn ìfẹ́.
عليك سلامة الرحمن تترى وفاض عليك رحمته دواما. وفاض عليك رحمته دواما.
Ẹ dákun jàmá, fún bàbá máa ń bá ń bẹ lóde. Tíyàn bá ké Kùránì tó bá wù wọn lórí, wọ́n sì yọ owó àpò wọn, wọ́n máa fún ní àpẹẹrẹ tó ké Kùránì.
Allah.
Àwọn sì làkọ́kọ́ máàmù ti ṣe bẹ́ẹ̀.
Allah.
Bí màá nìkan bá di tó bá jáde tí wọ́n bá ní yóò yàn nábì ní o.
Sallallahu alaihi wasallam.
Sáàtì máa ń yìn.
Bàbá.
Sáàtì yìn dáa, sáàtì yìn dáa. Wàláhì bàbá ẹ̀rí wọ́n lè dìde tí wọ́n máa ná lówó fúnra ara wọn.
Ah ah.
Bẹ́ẹ̀ làwọn tí ń kọ orin yìí. Bàbá ò ní wàhálà ló sì. Pàápàá jùlọ ẹni tọ́lọ́wọ̀n bá ní onílọ́kì. Ọkọ̀ ń tọ́ da àmáyé ọ̀yà sí. Bàbá ní bàbá ẹ pè wá. Ẹ pè wá.
La ilaha illallah.
Máa tún kà wájú mi báyìí. Wọ́n máa wá náwó fún un. Ẹni tí ò fún pé tí ò náwó fún tẹ́lẹ̀ padà máa náwó fún un.
Allahu akbar.
Ìmárù ẹ̀mí abiyamọ bẹ́ẹ̀ tọ́lọ́ ń bọ̀ wọn.
عليك سلامة الرحمن تسلا وفاض عليك رحمته دواما. وفاض عليك رحمته دواما.
Bàbá wa lápọ̀nlé fúnlé Alájí àgbà púpọ̀. Wọ́n sì ka ilé Alájí àgbà fún púpọ̀. Wọ́n sì ẹ̀rí wọ́n bùkátà Alájí àgbà púpọ̀. Wọ́n sì rálùbáríkà Alájí àgbà jẹ́ púpọ̀. Wàláhì Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Bàbá rálùbáríkà Alájí àgbà jẹ́ púpọ̀.
أكرمكم الله.
Àmọ́ kìnnì kan bẹ tí bàbá máa ṣe tó tún tóbi. Gbogbo àfáà nílọrin ni bàbá máa fún wa, wọ́n máa sọ ìwúrú máa wọn fún wa. Kódà tí wọ́n bá ṣàdúrà míì, ìní fi nǹkan kan ṣàpèjúwe kọ́ mọ́ bà kéré lókè, mọ́ bà jẹ̀bi ọdún, mọ́ sẹ́lọ́hún látara rẹ̀.
الله.
Tí ó bá ju àyà lọ́nà Al-Qur'an, bàbá ó tún máa sọ pé àfáà wa gbà ẹni wa ni wàlíyé Ọlọ́run, bàbá wa nílé kínní ni wọ́n yọ̀ǹda rẹ̀. Bí mo ti ṣe fún ọ yìí ni wọ́n ṣe é fún mi. Bí mo ti ṣe fún ọ yìí, mo ti ṣe fún ọ yìí. Ẹ̀rí wọ́n ní amanatul ilmi púpọ̀. Wọ́n èyí àbá èèyàn máa èmi máa wáyè tí mo bá fẹ́ wá dọ̀ bàbá ni ọ̀rọ̀ kí mo ní sáré wá yọjú sí yín kọ́. Ọ̀rọ̀ sáré wá kọ́.
Èèyàn wáyè ní nítorí pé ọba àdúrà pàdé èmi tí wọ́n bá wá dá tiẹ̀ náà lẹ̀ lọ́tọ̀ àbá ní tí wọ́n máa ṣe fún ọ ládùúà la ilaha illallah.
Allah.
Ẹ dákun jàmá, wàlíyé Ọlọ́run ni bàbá wa al-imam ad-doctor Muhammad al-Bashir bin al-imam Salih Onídà, wàlíyé Ọlọ́run ni wọ́n.
Allahu akbar.
Wàláhì wàlíyé Ọlọ́run ni wọ́n. Ah, wàláhì wàlíyé Ọlọ́run ni wọ́n. Wọ́n àbá wọ́n fọ́nbù, wọn ò sì pé gbogbo àbá ẹ̀dá pẹ̀ kí èsọ̀rọ̀ yìí. Àbá àmọ́ máa gbọ̀ fọ́nbù, wọn ò sì fi ará Ìlọrin pé ẹ bá ń lo ohùn mi, ọmọ kéwù wọn ni wọ́n ń kọ́.
Akramakumullah.
Àbá ń tó wú àbá mi nù bá. Wọn ò bá àbá mi ọba wọn lò ó. Ẹ wá wo iye ọmọ kéwù lónìí tó sọ wípé bá a máa ń bẹ láwùjọ nínú Ìlọrin tòní. Ah, in fact, rìfọ́mà ni bàbá náà. Nítorí pé gbàtà máa ń sọ pé ohun àdàbíyà, tá à ń sọ pé ohun mẹ́ríkàsì, níta àgbàdà wíwọ́n ní ohun mọ́mọ́ àgbà.
Allahu akbar.
Tó sì kárí ayé bẹ́ẹ̀.
Allah.
Kódà wọn ò rí ló ń lú mi bí lọrin tí lò.
Allahu akbar.
Ẹ̀rọ gbogbo nǹkan wọ̀nyí ó fi yé wa pé á lóòótọ́ lóòótọ́ ẹni wàlíyọ̀ Ọlọ́run ó lẹ́nu bàbá wa màmá àgbà. Àmọ́ lọ́run dákun dákun alayka salama.
Alayka salamati rahmani katira wa fada alayka rahmatu dawama wa fada alayka rahmatu dawama.
Ẹ dákun jàmá, ẹ jẹ́ á gbìyànjú káwa náà má ṣàbòsí ẹ̀sìn. Ẹ jẹ́ á gbìyànjú ká má ṣàbòsí ẹ̀sìn. Àìṣàbòsí ẹ̀sìn, àìṣàbòsí ẹ̀sìn ló jẹ́ ká náà orí bá ń bàbá ìmáàmù lòní tó fi rí báyìí.
Allah.
Kò sí ọmọ Ìlọrin tí ikú mọ́mọ́ àgbọ̀dùn ẹni kọ̀ wá sẹ́ni tẹ́rù ọ̀pá pẹ̀lú bá náà tò ní ti rí.
Akramakumullah.
Tọ́ Ọlọ́run jẹ́ alẹ́ ní àtàláfíà.
Àmín.
Àwọn àgbàlagbà wa wọn ò pìtàn àná fún wa báwọn. Wọn ò pìtàn àná fún wa báwọn pé ìmáàmù kan wá kú ọ wá rí báyìí. Wọn ò pìtàn bẹ́ẹ̀ fún wa. Wọn ò pìtàn jẹ́ ta fún wa. Wọn ò pìtàn jẹ́ ẹni fún wa bẹ́ẹ̀. Àmọ́kálukọ́ lọ sọ́ra pẹ̀lú nífàákù. Orin tí ń dà wá láàmú mùnáfíkí náà ni. La ilaha illa wa la ilaha illa. Wọ́n bẹnu wa nísìnyí àbá. Bá ti jọ wà ní àyíǹsì yọ́sọ̀ ṣòkòtò lẹ̀. Ó bá tún ráwọn tó fẹ́ ṣe kí lójú wọn yọ́ka ṣòkòtò sókè. Yóò bá òun náà bá tún róòlù ṣòkòtò kó tún lè jọ wọn.
Allah.
Àní àmánà mímọ̀ báwọn. Àlámánà mímọ̀. Níjọ́ tí ìlú le, àbá táwa yìí jìyà nítorí ilé àbá Alímì.
Akramakumullah.
Níjọ́ táwa yìí jìyà nítorí ilé àbá Alímì. Ẹ̀wọ̀n rántí ọjọ́ náà. Tí bàbá ọba Ìlọrin bá wọ̀ tún, màmá àgbà ni wọ́n rí.
Allah.
Wọ́n bá wò sí, màmá àgbà ni wọ́n rí. Wọ́n wá wọn tì. Wọ́n dúró. Àbá àṣẹ wá níjọ wọn. Bóòlù àṣẹ níjọ wọn. Ebi ni wọ́n lábọ̀ tìbọ̀ náà yìí.
La ilaha illallah.
Talẹ̀ yóò fẹ́ jọ bí ìṣẹ́tọ́ láti bọ̀ tán.
Allahu akbar.
Wọ́n dúró, wọ́n bá gbà dúró, wọ́n dúró. Bí nǹkan bá le, àbá wọ́n dúró tinú ilé àlùbáríkà nìgbọ̀n kán dúró gbẹ̀ngbẹ̀ng ni. Ẹ má jáwa ní oṣù mùnáfíkì.
Inshallah.
Àwọn sàábé wọ́n bẹ̀rù mùnàfáàkù púpọ̀. Mọ̀gbọ́n lọ́dọ̀ bàbá wa àgbà yára. Ẹ dákun ẹ
Adama Allahu hayatahu.
wá sí ètí ìbẹ̀rẹ̀ o, wọ́n lè mi wá sí de ní o, àwọn wá sí ń bọ̀ o. Wọ́n ní nígbà tó ká má fi jẹ́ pé àsìkò bàbá lónìí, a sì wá jòkó lásán ni wọ́n lè mi wá sí o, àwọn wá sí ń bọ̀ o. Èmi ẹ̀hẹ́tọ̀ èmi kan ṣàdúrà ní o.
Akramakumullah.
Wọ́n ní Sayyidina Umar.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu. Wọ́n ní Sayyidina Umaru ńjọ́ kan ńgbà tásìkò rẹ̀ tó, ọwá rẹ̀ bọ́bá wa mọ wàrà bó ti mú ní ọ̀yà, bó ti mú ní ọ̀yà, ọwá pé dókítà àwọn àjọ náà tí wọ́n máa yàn án tọ́jú. Dákun, bí ti ń ṣe mí yìí, èyí kọjá jẹ̀díjẹ̀dí o, dàbí nígbò kélé yìí o. Ha, máàmù àkhàlífà apàṣẹ mọ̀mìnì tọ̀ bọ́lọ̀ ń bá sọ wípé Ẹ bá láwọn àsọ́lẹ̀ tẹ́ fẹ́ sọ, ẹ máa sọ kalẹ̀ o. Lórí bí ti ń ṣe bí ẹ ti ní ṣe yìí yìí, ọ lágbà o.
Allah.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe bí wàhálà ibi wàhálà lọ wàhálà lọ lọ́hùn kó lọ́dà sáyé fún wa ní àyín. Ìsájà fi yín wọlé. Àwọn dókítà máa ma bí títí ń lọ yìí, àfi nǹkan báyìí, àfi nǹkan báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí nǹkan báyìí ṣe yóò rí báyìí, tí ò sì ṣe rọ́ǹgà náà. Wọ́n ní ẹ pé kí ni Sayyidina Umar ṣe? Sayyidina Umar wọn lọ́wọ́ pé ọmọ rẹ̀ Abdullahi ibn Umar, ó ní dákun wa Abdullahi ibn Umar. Abdullahi wa lọ sọ́dọ̀ Huzaifa. Huzaifa ni ẹni tó súnmọ́ Ànábì Muhammad jù.
Sallallahu alayhi wa sallam.
Huzaifa wa ní kíní kẹta lè pè ní blacklist lọ́wọ́. Huzaifa ló ní ìwé kan lọ́wọ́ tá Ànábì máa kọ ó pa àwọn mọ̀náfìkì sí.
Allah.
Huzaifa ló ní ìwé kan lọ́wọ́ látọjú ayé Ànábì tá Ànábì máa kọ àwọn mọ̀náfìkì sí. Lágbájá o, nǹkan bẹ pẹ̀lú wa ni mọ̀náfìkì ni. Huzaifa wá dé. Nígbà tó dọ́dọ̀ Sayyidina Umar, wọ́n ní Umar wá dì mọ́, dákun, mọ́ bíọ́, mọ́ fọlọ́hun bíọ́, mọ́ fojú sí Ọlọ́hun bíọ́, dákun. Inú ìwé ọ̀dọ̀ rẹ, ṣé kìí sí nínú àwọn tí wọ́n kọ kí wọ́n bẹ̀rù mọ̀náfìkì?
Akùnbà wowó.
Bá ń wò ó, bá ń wò ó, dákun.
Allah.
Ṣé ń sí mbẹ̀? Wọ́n ní Huzaifa wá dákẹ́, ó dákẹ́ lọ, àyà Sayyidina Umar já. Wọ́n ní Huzaifa wá sọ̀rọ̀, ọwá ní aqulu laka wala aqulu li ghayrik. Ń sọ fún yín, àmọ́ yìí ní sọ fẹ́ nìkan kan máa wọn ò ní máa sọ fún yàn. Wọn ò ní máa sọ fún yàn. Lè àyà Sayyidina Umar tó ń já. Ẹ̀pẹ́ kí ni wọ́n padà wí ni?
Akramakumullah.
Ẹ̀rẹ́ Sayyidina Umaru kò sínú mọ̀náfìkì.
Allahu akbar.
Nínú ìwé ọ̀dọ̀ mi kò sí nínú mọ̀náfìkì. Ẹ dákun, bí n ti ń sọ yìí, inú ẹsẹ̀ tára lọrin fi máa bára wọn ṣàwàdà láyé, ẹ̀ṣẹ̀ tí wọ́n léyìn ọwọ́ jẹ̀dùnjẹ̀dùn náà Ìlọrin máa fi bára wọn ṣàwàdà, mọ̀náfìkì ni wọ̀ yìí. Àwọn àti mọ̀náfìkì àti àjẹ mọ̀náfìkì ni wọ̀ yìí.
Ahlul qura. In ra'awka bi ni'mati hajat alayka uyun alif hashimi.
Wọ́n ní nígbà tí wọ́n sọ fún Sayyidina Umar pé ò sí nínú ìwé ọ̀dọ̀ mi, ò sínú mọ̀náfìkì. Ẹ dákun jàmáà, inú Sayyidina Umar dùn, radiyallahu ta'ala anhu. Sáwọn tó wọ́n bá rí báwọn kí ló ṣẹlẹ̀, èyí inú àwa ó dùn, inú ó dùn, àmà rẹ̀ rìn. Wọ́n ní Sayyidina Umar wá yọ̀ǹda rẹ̀.
Akramakumullah.
Nígbà tí Huzaifa wá lọ, ó bàbá wa ìwà Islam, Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé.
Àmín.
Àbọ̀ ọmọlẹ́yìn ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ètò akitiyan Dr. Musa Al-Fulani, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ dákun, wọ́n nígbà tí Huzaifa wá lọ tán, Umar wá sàsọ́lẹ̀ fún Abdullahi ibn Umar. Ẹ dákun, mo ti ṣe wá sí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù.
Akramakumullah.
Tí wá ní o.
Ahlul qura in ra'awka bi ni'matin.
Nígbà tá a wá lọ bẹ̀ kí ni a wá rí mú bọ̀ tiẹ̀ ní o.
Hajat alayka uyun alif hashimi.
Ṣé àwọn abẹ́nú ọkàn wa pé wọ́n bá lọ òde wọn ni wọ́n á take away, take away tiẹ̀ ní má ṣe mọ̀náfìkì.
وتذاكروا أبويك أيام الشتاء.
Má ṣe mọ̀náfìkì mọ́.
ويقارنوا بأبيك بالمشهود.
Àá. Ntọ́ba dúró dúró, ntọ́ba ṣe ó ṣe, ntọ́ba sọ sọ. Ebi Yorùbá ló sọ pé bá ti ṣe Làwí ẹnìkan yà náà lódì. Ntí ń da ayé láàmú jù, mọ̀náfìkì ni. Ìdàkùn mo fẹ́ kálukú kálukú orí ti kálukú ti wá dì mú ni o.
أهل القرى.
Àfáà yìí.
إن رأوك بنعمة.
Nígbà táwọn bàbá ń bẹ láyé, wàláhì, gbogbo tí ń wí èmi máa wí lójú wọn.
أكرمكم الله.
Ìsìn ní dẹ́yìn wọn kí n wí mi. Alákùnrin wo èmi ọ̀lọ́ ẹ bá mẹ́ta mẹ́ta náà láṣẹ àwò. Àwọn wọn pè.
أكرمكم الله.
Ìtẹ́ mi fi dáhùn lóòrùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn ibi àdúrà ní gẹ̀rẹ́. Alákùnrin mi ọlọ́jàre báwọn mẹ́ta mẹ́ta náà wọ́n ní wọ́n pè. Àfà ẹ̀bá àwọn náà ẹ̀bá àwọn sì pè.
Àwọn retí.
Àwọn ni wọ́n retí.
أكرمكم الله.
Bàbá débẹ̀ tí wọ́n bá pọ́n wa lé lókun. Àfà ẹ èmi ni wọ́n ní í ṣe wá sí, èmi ni wọ́n ní í ṣe wá sí. Àfà wọ́n pọ́n lé ní wájú mọ́ má gbà.
Wọ́n máa gbà pé bá àtọ̀rọ̀ wọn àti gbogbo ẹ̀ wá sí ni.
La ilaha illallah.
Àfà yìí.
أهل القرى.
Bàbá oúnjẹ kan àfọ̀n wá sí kan dé kò kí wọn àwọn àlejò kọ́ ta kété lọ́kankan. Àbá sì ń bá wọ́n sì ń bá dùn àlọ́, wọ́n sì ń bá dùn àlọ́, wọ́n sì ń bá dùn àlọ́. Wọ́n wá ṣe àdúrà, wọ́n gba owó, wọ́n ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá sì fẹ́ ṣàpọ́nlé ẹni tó bá ṣàpọ́nlé wọn, wọn ò ní tí ì gbowó, wọn lè kún fún àti oṣù wá sí ni. Wọn ò kọ gbogbo ètò wọn àti ọba pa gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ̀ ń dá wọn. Àwọn èèyàn ọmọ túbá nísìnyí.
La ilaha illallah.
Ọlọ́mọ sàjẹ́ túbá yín ọba.
أهل القرى إن رعوك بنعمة حاجت عليك عيون ألف حسود.
Bàbá àbá wọ́n tọ́ àwọn àjòkó lọ́kàkọ́ kò kí wọn, wọ́n sì ní wọ́n lòun yóò ṣe wá àti bàbá àbọ̀sí, wọ́n sì fi bọ́ bí owó, wọ́n sì bọ́ bí owó, wọ́n gbowó lọ. Wọ́n á àwọn èèyàn sì náwó dáadáa lóde ọ̀hún táwọn wíńdọ́ lẹ́nu bá fi túbọ̀ níbi lágbájá ń bẹ̀ tó wọ́n tọ́ bàbá dìde kọ́ máa ṣe tiẹ̀.
La ilaha illallah.
Àwọn yòókù jòkó, àwọn yòókù jòkó.
Akramakumullah.
Àbá rábànà ti rábànà.
Tó.
Bàbá dìde kọ́ máa ṣe tiẹ̀.
La ilaha illallah.
Ọba dàbí òkí mi, òkí mi, wọ́n sọ fún pé kò ní ládàbí.
Allahu akbar.
Àbá mọ̀nàfìkì.
Akramakumullah.
Nígbà tí Huzaifa wá lọ tán.
Bàbá.
Umar wá pé ọmọ rẹ̀ Abdullah, ọmọ báwọn mùsàábé ti bẹ̀rẹ̀ mùnáfìkì tó. Ọba ti tán ọtí ìní sá fún ọ.
Bàbá.
Pọ́tọ̀ ní tọ́ sọ lójú mi, ọ̀tọ̀ ní tọ́ sọ lẹ́yìn.
وتذاكروا أبويك أيام الشقاء.
Ọba nílẹ̀ ọmọ mi, dákun Abdullah, àyímà, ntí Huzaifa sọ la gbọ́ yìí, wọn náà gbọ́, ó ní sí mbẹ́, ó ní sí mbẹ́. Àmọ́ gbogbo ojú ọmọ bá kú, dákun máa bá ń kíyèsí. Tí Huzaifa bá kírun sí mi la, tó bá wà nínú àwọn tó kírun sí mi la, a jẹ́ pé lóòótọ́ ló sọ yìí sí mbẹ́. Li'annahu la yusalli ala al-munafiqin.
La ilaha illallah.
Torí n ta ti mọ̀ látọjú ayé àná, Huzaifa ní báwọn kírun sí mùnáfìkì la. Ẹ wo sàábé títún páyà, wọ́n páyà ojú pé nígbà tí wọ́n bẹ lójú pé sẹ́yìn ṣe mùnáfìkì, sẹ́yìn ṣe mùnáfìkì báyìí.
Allah.
Wọ́n tún wá páyà yìí káyọ̀ nígbà tí wọ́n bá kú náà tán, ó lè padà yọ́lẹ̀. Yẹ́sẹ̀ kí kálukú àmọ́ wò pé wà tó wù lè padà yọ́lẹ̀.
Allah.
Kọ́dà bẹ́yìn olóṣèlú bá ń bẹ ní bẹ́ẹ̀ bá ń bẹ ní àyín, bẹ́ẹ̀ gbogbo nǹkan tí yẹn bá ṣe lè yẹn lè rí rànú Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo tí yẹn bá ṣe lè yẹn lè rí ìbínú Ọlọ́run bẹ́ẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ ti rí nu, gbogbo tí yẹn bá ṣe lè yẹn lè rànú Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kan náà bí yẹn bá ṣe lọ́nà míì tí ọ̀dá ó lè bẹ̀rí ìbínú Ọlọ́run.
Allahu akbar.
Àmọ́ kẹ́ ẹ máa ṣàbòsí kí wọ́n máa sọ fún kà ń táwa jẹ́ nu wa aláì ẹ̀ táwa jẹ́ nu lọ́nà kí ni sẹ́ẹ̀ ti wá. Aláì tààrà náà Ọlọ́run ló ń lọ báwọn.
أهل القرى إنهم رأوك بنعمة حاجت عليك عيون ألف حسود وتذاكروا.
Àdáhùn ti dá, ti dá, àfáà dákúndá dúró nítorí ọjọ́ ti lọ, ìlú táwa ti wá sí jìnnà. Àbí Ọlọ́run àwọn àfọ̀hún wà sí ọ̀padà nígbà tí wọ́n bá ṣe gbogbo ètò níṣẹ́ mọ̀ kó wà sí ńláńláńlá. Ẹ̀fẹ̀ríjì wá ta ètè ọlọ́mọ èké lélẹ́yìí pé ọmọ bàbá ni ẹjọ́ wá ó rérò kò rérò wọn ní bínú. Kámọ́kùrọ́ kámọ́jalè kámọ́kù ní ọjọ́ Sunday èyí tí ń bẹ lọ́kàn kálukú ni pé sáàdùn àgbà ni ẹjẹ́ á pè é for the first time, kódà bá àárẹ̀ èèyàn ọmọ bàbá ni. Imam Saludeen àyíbá bẹ́ẹ̀ tó rògbọ́n bẹ́ẹ̀ tó sì kálẹ̀ tó gbé rù nínú.
أكرمكم الله.
Àmọ́ ṣe déédéé lára mi torí bàbá tó bẹ́ẹ̀, kódà mo sọ pé bàbá jù bẹ́ẹ̀ lọ. Àbí Ọlọ́run àbàánú Ọlọ́run àbí bẹ́ẹ̀.
أكرمكم الله.
Dákun Ọlọ́run, dákun Ọlọ́run. Bàbá àmọ́ máa gbà. Bàbá àmọ́ máa gbà. Tí wọ́n kírun ní mọ́sálásí Jímọ̀ ní 1983 tí mọ́sálásí òun jẹ́ tuntun. Ó tún gbé wá tuntun kọ́ fún wọn.
الله.
Àbá kàrámà bàbá yẹn pọ̀ gan-an. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ kàrámà, wọ́n kírun ní mọ́sálásí Jímọ̀ tuntun ní 1983, mọ́sálásí yẹn ń bẹ ní tuntun jọ náà. Mọ́sálásí tún gbọ́ Ọlọ́run tún kọ́ fún àwọn náà wọ́n tún lò ó. Ọlọ́run bí wọ́n ti kú dà yìí ní ń jẹ́ sàlùwá fún wa ní ń tù wá nú.
أكرمكم الله.
Ọlọ́run ní wọ́n ó sọ̀kalẹ̀ dáadáa.
عليك سلامة الرحمن تترى.
Kò sì jẹ́ wọ́n ráre.
وفاض عليك رحمة عليك سلامة الرحمن تتيا وفاد عليك رحمة دواما وفاد عليك رحمة دواما. عليك سلامة الرحمن تتيا وفاد عليك رحمة دواما وفاد عليك رحمة دواما.
Níparí níbi gbé máikrófóònù kalẹ̀, bàbá wa mọ́mú alákọ̀ọ́kọ́ fún ìlú Ìlọrin, bàbá wa Sheikh Muhammad Munu Sani Ìdí Àgbọn ẹ̀ bàbá rahimahullahu ta'ala.
رحمه الله تعالى.
Ọlọ́run bá jọ tó wọ́n sínú kẹrẹ àti gẹ̀ẹ́rẹ́ papọ̀.
آمين.
Bàbá wa Sheikh Muhammad Bello Badiko, ìmáàmù ẹlẹ́ẹ̀kejì nílọrin, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Bàbá wa Sheikh Haliru Tẹ̀mí Musalẹ̀ Maliki, ìmáàmù ẹlẹ́ẹ̀kẹta nílọrin, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Bàbá wa Sheikh Sọ́ọ́lì orí òkè, ìmáàmù ẹlẹ́ẹ̀kẹrin ní fún lọrin, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Bàbá Sheikh Abubakar Atiku orí òkè, ìmáàmù ẹlẹ́ẹ̀karùn-ún ni, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Ìmáàmù ẹlẹ́ẹ̀kẹfà, bàbá wa Sheikh Abdulkadir Aliyu orí òkè, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Bàbá wa Fadilatu Sheikh Saleh àfọ̀ọ́mọ onídà bàábòkò, Ọlọ́run ẹni mọ́mú ẹlẹ́ẹ̀keje inú tí bàbá mọ́mú tara wọn jẹ́, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Àmì yẹn ò dúnlẹ̀ tó bá.
آمين.
Bàbá wa Sheikh Ibrahim Dasuki Agaga, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Bàbá wa Sheikh Ahmada ńgbà bòkò, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh Abdul Maliki, bàbá wa Imam Malik, Imam Malik ńgbà bòkò, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀. Bàbá wa Sheikh Musa Ahmad nígbà bòkò, bàbá mọ́mọ́ ànánu, Ọlọ́run bá tó wọ́n sínú kẹrẹ papọ̀.
آمين.
Wọ́n lórí bàbá wa Sheikh Muhammad al-Bashir. Akí máa ń wà náà. Rahimahullah ta'ala. Wassalamu alaikum.